Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ kìlọ̀ fún wọn o.
Ṣó ń gbọ́?
Bá sanwó rọ̀rọ̀ kan, ayé Wùmí máa bàjẹ́. Ẹ kìlọ̀ fún wọn o. Ọmọ ọdún 5 tó ń ṣe birthday lẹ́yìn kọ́ ló ṣe kò ní bàjẹ́ o. Ẹ kìlọ̀ fún o.
Ẹ fún mi one minute, mo ń bọ̀. Ẹ fún mi one.
Obi J, please, please just calm down. Please just take everything easy.
Jẹ́ kó dá sí i, jẹ́ kéèyàn dá sí i.
Dìlàjà ṣe ń gbọ́.
Dá sí i, Kàrímọ́.
Why didn't you call me? Why didn't you call me? But it's okay. Don't say anything. I'm begging you, please.
Just take it easy, okay? Má bínú.
And please, I'm begging you. Just don't reply him. Do not reply him. And what nǹkan tó bá wù ú ni kó sọ. Don't reply him. I'm begging you, please. I'm begging you.
Bẹ́ẹ̀ Pinky, ṣé o lè bá kò ní bàjẹ́ sọ̀rọ̀?
No, kò sí nǹkan tẹ́ fẹ́ bá sọ. Wọ́n ti make up mind. Wọ́n fẹ́ fracas ni. Yeah.
No.
Wọ́n ní kó ṣe máa gbọ́ wèrè tán lọ fẹjọ́ sùn. Ó ní kò sí nǹkan tó fẹ́ bá a sọ, wọ́n fẹ́ fracas ni.
There's no point, sir.
You can't do that.
There's no point talking to you.
It's of no use. It's of no use.
Ok, now ẹ jẹ́ wá play kejì. Sórí ìkejì yẹn ni jẹ́ wá play kejì. Mọ́mí dà ìkejì yẹn.
Ọ̀hún bá wọn bo ẹ̀kẹ́tù sí I don't even know.
Ṣé lè ṣe eléyìí ẹ̀ ṣé orí lè.
Ayé Wùmí náà fẹ́ bàjẹ́, àwọn tó ń dì mí mú ni o. You think I didn't hear it?
Yeah.
Sórí àwọn eléyìí, wọ́n wá fẹ́ pààtì, wọ́n fẹ́ pààtì voice note ọ̀rọ̀ tí Kàrímọ́ sọ wípé bó ṣe ń sọ pé tóun bá sọ̀rọ̀ ẹyọ kan wípé àwọn èèyàn máa rò wípé Wùnmí ní àṣírí kan lọ́wọ́ Kàrímọ́ nìyẹn. Làwọn eléyìí damage control tán wá ṣe nìyẹn, kó máa gbọ́ kó lè yẹ.
Àwọn tó ń dì mí mú ni o, ẹ̀yin lẹ́ ń dì mí mú o. And people were begging and begging and begging her. What is this?
I mean, Sister Karimo,
For how long?
God have mercy upon us.
Mr. Karimo, see, listen, ọ̀rọ̀ yẹn kò yẹ kí n máa sọ níta pé fẹ́ kọ́ máa bá Wunmi jẹ́. E go be like say like e get one secret wey be say Wunmi don keep, wey be say na I mean, we have been fighting this thing since September. We don dey on this matter. Make e no go be like say we dey fight lies and e get something wey Wunmi do truly that you are aware about, because you are the closest, you are the sister now, and you are saying all this, and people will be saying, "Oh, probably there's something hidden that that they are hiding."
Ẹ máa gbá àwọn wèrè. Ẹ máa gbá àwọn olórí burúkú. Tí ẹ̀ ń gbá àwọn olórí burúkú. Àwọn ọ̀dẹ̀.
Because that's what they are being on the note of that they are hiding, that they are hiding, they are hiding something. And you will come out and say that, ah, ọmọ báyé, ẹ máa báyé Wùmí jẹ́, ẹ tẹ́ bá sọ̀rọ̀ ń sìn, ayé Wùmí máa bàjẹ́.
Jesus.
Ẹ power tap, mo ń lọ sí tẹ́ bá power tap tẹ́ gift, ẹ jẹ́ máa lọ látàárọ̀ ká má lè rẹ́ nìkan tó lè gift wa.
Forget about that message, right? Forget about that message first.
Ká má lè lọ gift.
The mentioning of Wunmi to every situation right now.
Ká má lè power tap, ká má lè power tap.
If Temi platform come for you, I expect you to go for everyone, look and cranny of whoever is on Temi's platform. Whether the gist they are hearing is coming from your sister, you will know probably, okay, oh, your sister is telling them, but at least that one, that your sister, now your sister, fight that one for your sister side. But this one, that Temi platform come out, at least we did not even hear anything from Wunmi cussing you out.
Ẹ̀hẹ́n, abi sexy.
Ẹni Téèyàn bá sọ̀rọ̀ lẹ́yìn ẹ̀yìn ló máa ẹ̀yìn ló máa wà.
Ìyàwó mi ló tún wá ló tún náwó bí.
Kò sí nǹkan téèyàn fẹ́ ṣe sọ sẹ́ ọ̀rọ̀ ẹ̀yìn téèyàn gbọ́ lọ́rọ̀ lẹ́nu anybody.
Máa wò ìyàwó àbúrò mi bí báyìí. Wọn náà máa wò pé yọ bàbá ọkọ ẹ ya àyàkuyà gan-an. Wàá máa wò pé, ah, bàbá ọkọ mi yóò gbádùn o, bàbá ọkọ mi yóò máa gbádùn o. Àwọn náà mọ̀ pé bàbá ọkọ ẹ ò gbádùn.
Àwọn platform yìí ti bú yín nìyẹn, ẹ̀yin lè bú wọn padà náà.
Ṣó ti yé ẹ, Deborah? You got it. Ó mọ̀ pé mi fẹ́ máa play àwọn wèrè yẹn púpọ̀ jù.
Ẹ mo ti understand ẹ bẹ́yẹn. Olórí burúkú ni ẹni tó sọ̀rọ̀ yẹn o. Ṣé bí wọ́n ṣe ń dá sí ọ̀rọ̀ nìyẹn? Ṣé bí wọ́n ṣe ń dá sọ̀rọ̀ kó lọ́pọlọ wọn lọ? Owó tí Wùmí fún wọn yẹn, ó ti gba ọpọlọ lọ́wọ́ wọn. Ṣé bí wọ́n ṣe ń dá sọ̀rọ̀ ló ṣe ń dá sọ̀rọ̀? Ẹ máa gbọ́rọ̀ arìndì, ẹ máa gbọ́rọ̀ arìndì lẹ́nu lẹ́nu ẹ̀. Ọdún wa rò pé ẹ wọ́n á rò bó ṣe ń sọ̀rọ̀ yẹn. Wọ́n á ṣé in fact, ẹ wò ó.
Hello.
Pé ẹ ti fẹ́ máa lọ, ẹ wo 1 and 2, mo send 2 and 4 kan sí ibi tí kò ní bàjẹ́ náà ti sọ̀rọ̀. Tó ti engage Karima àti kinní papọ̀, ẹ wo under kinní mi.
All right.
Ibi WhatsApp mi ẹ máa rí bẹ́ẹ̀.
All right. Ah, irọ́ ni.
Àbí ọ̀nì kan mẹ̀ká, please. Níbo ló ti ṣẹlẹ̀?
In my messenger.
Karimo, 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 kẹ́ tó sọ̀rọ̀.
Your messenger.
Ẹ ní sùúrù, ẹ Ẹ rọra sọ, ẹ má fìbínú sọ, ẹ má gbéra yín lókè, ẹ kọ̀ra calm down, ẹ ṣàlàyé fún Mercy.
Messenger mi. Jerry, Ẹ ó ti kọ́kọ́ send voice note sí mi ní gbogbo last month tó bú mi, mo dákẹ́, mi sọ̀rọ̀.
Calm down.
This viral voice note tó ń spread káàkiri, it was in my WhatsApp. WhatsApp mi ló wọ̀. Mi mọ̀ mi bá ti block ẹ̀, mi mọ̀ pé mi ò block ẹ̀. Ó wọ WhatsApp mi, ó bẹ̀rẹ̀ sí ní drop èpè voice note jọ fún mi nínú WhatsApp mi. Mo dẹ̀ mo dẹ̀ pè mo dẹ̀ fẹjọ́ ẹ̀sùn.
Bàbá Osama comedy.
Ẹni tí mo dẹ̀ fẹjọ́ ẹ̀sùn dẹ̀ sọ fún pé kó má sọ̀rọ̀ mọ́, pé kó stop, torí pé ẹni yẹn wá stop ẹ̀, ó wá mú voice note WhatsApp, ó send ẹ̀ sí gbogbo àwọn blogger, gbogbo àwọn títí ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní spread ẹ̀ kiri. Àti wọ́n dẹ̀ mo dẹ̀ block ẹ̀ instantly. So mo block ẹ̀ WhatsApp, ó tún wá bá mi ní Messenger. Mo ṣe mo today mo wà ń lé, mo ń take ẹ mo ń celebrate 50 years birthday ọmọ mi. Bó ṣe tún word Messenger mi nìyẹn tó tún bẹ̀rẹ̀ sí ní sọ fún mi pé èmi ò ní jèrè ọmọ mi, kíní kan tó bẹ̀rẹ̀ sí ní ṣépè.
But Konibaje said he never did anything of such.
He's not going to tell you he did it. But I will not come here. I will not come here to tell you he did it.
Máa gbá àwọn wèrè tán rojọ́ fún.
He's not going to tell you he did it. He's not going to tell you he did it.
Oh my God.
Karima, do you have the proof?
And he was swearing like, I don't know.
Do you have the proof?
Mo fẹ́ gbàgbọ́ báyìí
Can you show us? Can you show us, Karimo? If you can, you send it to my WhatsApp.
Evidence.
Send it to my WhatsApp. Send it to me.
Àbẹ́lómi lò náà kí ni kò ní bàjẹ́ ni.
Ó ń ṣẹlẹ̀
Kò ní bàjẹ́ ní láti ìjọ yẹn. He never said anything again. That even that one gan, that he was prompted to do it because he went to a radio station and all that.
Send it to me. Send it to me.
Did you see me at a radio station? Did I go to a radio station? Did I
Ah, ẹ má má darí mi rú o.
Said I went to radio station?
Bẹ́ẹ̀ sọ lè jẹ́ pé
They said I did it. I said I was
Ṣé kò ṣe pé èèyàn ló ń ṣe kinní ìbáyìí because kò ní bàjẹ́ ò lè máa ṣe kọ́ máa ṣe wà láìtàláì súnmọ́ bí láì kíní kan
Mo fi lọ sí radio station.
You send sorry o.
Tí n bá send gbogbo nǹkan tí kò bàjẹ́ ti ṣe fún mi.
Máa gbá àwọn wèrè.
Is it with her phone?
For the past month.
Is it with her number? Is it with her number or another number?
It is messenger. Tí n bá send kò ní bàjẹ́ tí ń drag voice note.
Ẹ́
Àwọn people yìí o, èèyàn ń support, èèyàn ẹ̀ ń support àwọn tó ẹni tó pààyàn, ẹ wá ló tún ṣe wà láìtàláì, ẹni tó ń support apààyàn, olórí burúkú làwọn people yìí ṣá. Wọ́n wá ní pé kò lè parọ́. Ẹjọ́ ń bo ló tún kù. Nǹkan tó wọ̀sì jù láyé ni pé kíyàn gbà ẹ̀mí ọmọ ẹnìkejì ẹ̀. Ẹ̀ dẹ̀ dúró ti ẹni tó gbà ẹ̀mí ọmọ ẹnìkejì ẹ̀, dúró tìyàn tó pààyàn, ẹ̀ support yàn tó ń pààyàn. Ẹ wá sọ pé kò lè parọ́. Ẹjọ́ kí ni irọ́ àti ẹni tó pààyàn, èwo ló burú jù? Wàláhì, orí yín ti bàjẹ́ nu group yín yẹn.
Ti tẹ́rí yẹn, it is one out of 20 voice notes.
Two.
Ọ̀hún bá wọn kú.
Ó rìn
I don't even know what to say. Somebody need to talk to Konibaje and let him stop this now. Need to stop. Yeah.
That's the problem. I also don't.
Ẹja gbọ́ kinní yìí, ẹja gbọ́.
And you are typing nonsense. I'm begging Kindly leave.
Ẹja gbọ́ kinní ìtọ́ ẹjọ́.
Kindly do what? Kindly
Ta ló record kinní tí ò record ẹ̀ dáadáa?
Between Karimo and sister.
You said, you said I sell my blood for cheap.
Karimo,
I was supporting her and mo rí nǹkan tí mi ò lè support nonsense.
Karimo, mute. I don't want you to say anything.
Mi ò lè support nonsense.
Karimo, I don't want you to say anything.
Mo lè sá sẹ́yìn.
I don't want you to say anything.
Okay, ma.
You in the comments, I don't want you to just mute yourself up. Ó ti wá ṣàlàyé. Just mute. Now, if you are in the comment section and you are typing
Ẹ́
Ṣé ẹ pick ọ̀rọ̀ kan tó sọ yẹn ni? Ó ní òun ò lè support nonsense, òun dẹ̀ sún sẹ́yìn.
Yes.
Ah, ọ̀rọ̀ ń bọ̀.
Okay, ma.
In the comments, I don't want you to just mute yourself up. Ó ti wá ṣàlàyé. Just mute. Now, if you are in the comment section and you are typing bullshit there, ẹ respect ara yín.
Karimo, má bínú ṣùgbọ́n for you to even come, just calm.
Ẹ respect ara yín.
Because torí Ọlọ́run.
For her coming to come and report, she had tried.
Take it easy. She tried.
Ẹ jọ nítorí Ọlọ́run, tẹ́ tẹ́ bá fẹ́
Ah.
Ẹ fẹ́ káṣírí tú, orí yín ti bàjẹ́, ẹ ti ya wèrè.
Ẹ má instigate nonsense. Ẹ bá tẹ̀ nonsense, I'm block you for life ni. Ẹ kó ṣì dànù.
It's not your business. You just, if you don't know what to do, just mute, okay? Ẹ má fi, ẹ má dáná sí i.
Ẹ já gbọ́ kínní ìtàn, ẹjọ́, ẹjọ́, ẹ já gbọ́ kínní.
It's none of your business. She didn't come to
Ẹjọ́, ẹ já gbọ́ kínní ìtàn náà, ẹjọ́. Màá fún yín tàn, ẹ máa sọ̀rọ̀.
Neither did she come láti wá fẹjọ́ sùn ẹ̀. Kó ṣì dànù, kó gbẹ́nu òṣì ẹ̀ sàn. Kó ṣì ẹ̀ dànù, kó gbẹ́nu òṣì ẹ̀ sàn. Ṣọ wà nínú family wọn ni àbọ̀mọ̀ ìyá ni, àmọ́ ọmọ ìyá ni wọn tó ẹ̀ bá mọ bẹ́ ṣe fẹ́ settle, bẹ́ ṣe fẹ́ mediate láàrin wọn, please just shut the fuck up. Shut the fuck up, Ima. Mute afro fún mi. Let me mute this idiot. Ẹ̀yin wèrè. Ẹ máa instigate ìjà, ẹ náà ń dá sọ̀rọ̀. Ṣé wèrè lẹ́jọ́ ni? Ọ̀gbẹ́ni kó ṣí kúrò bíbá jáde, kó má dé bíbá yìí mọ́. Kó ṣí kúrò lórí platform wa. Kó má dé bíbá yìí mọ́. Lórí burúkú aláyé bàjẹ́.
Ẹ má jẹ́ ká yín sí ẹjọ́ torí Ọlọ́run, ẹjọ́. Ọ̀rọ̀ ọmọ ìyá méjì ni.
Ó dẹ̀ yín
Ẹni tí ò bá lè settle wọn kó má
Kí ni problem yìí? Tẹ́ bá ti lè settle wọn, fuck off.
Yeah, don't
Ah, wèrè ọ̀gá wọn.
For her to come here and report, No, she tried.
Àwọn olórí burúkú.
Ṣé mo tẹ́lẹ̀ ó máa jẹ́ àjọkọ̀ máa sọ̀rọ̀ ni for her to do
And report now, and she didn't go on live, she didn't do anything. Yes, now I like that. I really like that.
Wọ́n jọ torí Ọlọ́run.
Yes, you have to be proper. All these things is not really needed. Do I go on live and be cursing someone's sons? Like, it make sense now. Doesn't make sense. Like, I need láti máa calm down. It's not everything we do. I don't know. Ó ti ń jọ nǹkan mi lójú mi báyìí.
Ah.
It's starting to look like something else. It's not looking as if anything again.
Irọ́ ni o.
It will make any sense. It will make sense now. This person we are talking about gan sef, mi rò pé ẹ̀ẹ̀mejì ní issue tó lọ fà tó báyìí. Tó dẹ̀ wá take care up pé ìwọ ni Mohbad àbí ìwọ ni bàbá Liam. I like that nonsense.
Ẹ kú ilé gbogbo ilé o.
Tires ṣé wà?
Bọ̀dá mi Wàsíù. Ah. Bọ̀dá mi Wàsíù.
Láti sílẹ̀ bàbá.
Ẹ rà sà.
Ẹ kú jẹ́ mẹ́ta ṣé apá.
Ẹ tún wá mi débi báyìí.
Ṣé wa ókè ẹ pẹ̀lẹ́ sà.
Mo wà o. Èwo lẹ ṣe?
Adúpẹ́ bàbá mi, adúpẹ́ sà.
Mo lẹ tún wá mi débi.
Mo wáyé débi o.
Ibi mo tún wà sí o. Ibi náà lé mi, ibi iná, ibi táyé bá léèyàn dé ló ń pè láyé dáadé o.
Ẹ gbọ́ orí tí wàá sà kọ́ ni. Ó ní bí bá gbé yín o, wọ́n máa lọ síbòmí. Ibi wọ́n fẹ́ mi fẹ́ bùkátà mi. Ó ní jábọ́.
Àmín sà. Àmín o.
Bàbá mi ẹ̀ ní jábọ́, àwa nífẹ̀ẹ́ yín dénúdénú ẹ̀ ní jábọ́.
Àmín. Ẹ ṣé gan.
Ẹ ibi tó bá lọ lógún ọdún ni. Ọjọ́ kan lòdodo máa bá a.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ilẹ̀ máa tó mọ́ ẹ ríran wo Nàìjíríà. Ilẹ̀ wọn máa tó mọ́.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣé gan sà.
Ilẹ̀ wọn máa tó mọ́. Ẹ máa wòran.
Ẹ ṣé.
Gbogbo ẹ tó dẹ̀ da sí náà ayé wọn náà ò ní bàjẹ́.
Àmín, àmín.
Ọmọ wọn ò ní kú, ológun ọmọ yín ò ní kú.
Àmín.
Lágbára Ọlọ́run.
Àmín. Ẹ ṣé gan sà. Ẹ ṣé, ẹ ṣé. Àwa ni. Now, àǹtí Yétúndé ẹ sọ̀rọ̀ ká lè máa lọ.
Ṣe rí Kàrímọ́.
Ee, ah, alhamdulilayi.
Ìyókùn kété lélédè Èkìtì o. Ìyókùn o.
Yòókù.
Ṣáàlà ni o.
Ṣálà ni.
Ṣáàlà ni o. Ìṣeun o.
Kóró ni.
Àbárín àgbè yín o. Ẹ̀yìn orin á dùn síyán o. Àmín o.
I only have 30 minutes to go now.
Yes, ṣe rí ọ̀rọ̀ Kàrímọ́ ẹ lèmi fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ṣe rí Kàrímọ́, ọ̀dẹ̀ ni, ó dẹ̀ǹsì gan. Tí kò bá yọ ọ̀dẹ̀, èmi ò mọ nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ ohun mi. Àwọn tí Wùnmí kó síta pé kán máa ṣe anti-justice fún òun, gbogbo wọn náà ń bàṣẹ, náà ń bú ẹ, náà ń sọ̀rọ̀ sí ẹ. Even nǹkan tí kò tí wọn pè ẹ́ wá àtọkọ ẹ, wọ́n jáde síta, wọ́n bẹ̀rẹ̀ sí ní parọ́ oríṣiríṣi mọ́ ẹ. Kí ló lọ ṣe láàrin wọn? Kí ló tún wá lọ ṣe láàrin wọn? Ṣé irú àwọn yẹn ló yẹ kán tún lọ pè, kán tún lọ tàn mọ́ra? Torí wọ́n mọ̀ pé bó pẹ́ bóyá àṣírí sì máa tú látẹnu Kàrímọ́. Wọ́n mọ̀ pé Kàrímọ́ máa tú àṣírí jáde. Àṣírí tí wọ́n dẹ̀ fẹ́ kó tú jáde yẹn, torí ẹ̀ lọ́ṣẹ́ lọ mórí ẹ̀ máa bẹ́ lọ́ṣẹ́ ló ń pè nísìn tó fẹ́ try láti calm ẹ̀ down láti máa lè jẹ́ kó tú àṣírí yẹn síta. So Kàrímọ́ ló wá rìn dìn. Tó bá jẹ́ pé kò rìn dìn ni, ó yẹ kó ti mọ̀ pé wọ́n fi style style wá pè wọ́n, wá fi style style fojú òun mọ́ra ni, so that kóun má bàa lè sọ nǹkan tó wà nú ẹ̀ tó fẹ́ sọ síta.
Torí wọ́n ti rí bí Kàrímọ́ ṣe ń ba lọ yẹn, kò sígbà tí Kàrímọ́ ò ní jáde, tí ò ní sọ̀rọ̀, táṣìírí ò ní tú. Wọn ò dẹ̀, wọ́n dẹ̀ mọ̀ pé táyé Kàrímọ́ bá ti lè sọ̀rọ̀ síta, gbogbo cabals wọn tí wọ́n form yẹn, gbogbo ẹ̀ máa túká. Wọn ò dẹ̀ fẹ́ òun náà ṣe lọ dọ́gbọ́ndọ́gbọ́n lọ fa Kàrímọ́ mọ́ra ń sìn. Kàrímọ́ kẹ̀dẹ̀rẹ̀, ọpọlọ orí ẹ̀ kò sọ fún pé àwọn tó ti bẹ̀ ẹ́ jẹ́, tó ti fi ẹ́ sàárín, tó ti bú ẹ, tó ti sọ̀rọ̀ sí ẹ, ṣáwọn ló tún yẹ kó tún lọ bá? Àwọn tó ń ba ayé ọkọ ẹ jẹ́, tó tún ba ayé ẹ jẹ́ lórí platform wọn, ṣáwọn ló tún yẹ kó tún lọ padà lọ bá? Tán bá tiẹ̀, kò sí iye ọgbọ́n tán lè lò fún ẹ, kò sí ọ̀rọ̀ sweet man tán bá lè sọ sí ẹ tó yẹ kó tún lọ sórí platform yẹn. Kò yẹ kó lọ síbẹ̀ mọ́. Ó yẹ kó dúró tán ni nígbà àníṣe mo dúró tán sẹ̀ àná àwọn kówèrè kówèrè tábúrò ẹ lọ báyìí sẹ̀ àló bá wọn ṣe mọ́. Orí òtítọ́ ló wà. Ó ti bẹ bàbá Joseph Alọ́ba àti gbà accepted. Wọ́n á bọ́ ta kó wá sọ gbogbo nǹkan tó wà nínú nídìí ọ̀rọ̀ yìí, kó wá tú síta, kọ́kàn ẹ lè balẹ̀, kí wọ́n gan lè ní free moment, kó lè sùn, kó lè sùn, kó rọrí, kó sùn dáadáa, tó jẹ́ pààlà ni wàá dẹ̀ máa la, kọ́kàn ẹ lè free, kí mind ẹ lè free pé o ò lẹ́nìtìn against bàbá lọ́ba mọ́. Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ o ló bẹ bàbá lọ́ba tinútinú, tó sọ pé yes, o wá o máa support bàbá yẹn, o ò ní lọ bá àwọn olórí burúkú somebody tó yẹ pé wọ́n ń wáìnì ẹni, kò ń ṣàwọn ló tún máa lọ padà lọ bá. Kí ló fẹ́ gbà lọ́wọ́ Wùnmí? Lọ́wọ́ Wùnmí, ó ti set up Wùnmí, ó ti ṣe nǹkan tó yẹ kó ṣe fún àṣẹ̀gbọ́n, kò dẹ̀ mọ́ fún ẹnìyẹn. Move on with your life, Kàrímọ́, move on with your life. Tọmọ yóò bá ṣe é ṣe kó ní kálukú pín gàrí lọ́tọ̀ọ̀tọ̀. Bàbá ò pa yín pọ̀, ìyá ló pa yín pọ̀. Ìyá tó dẹ̀ pa yín pọ̀ kẹ̀dẹ̀, ó ti ṣe kí ni, ó ti dàárín ẹ̀yin méjèèjì rú. Ó dẹ̀ ti try títí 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 tí pé kò mú Wùnmí mọ́ra as the same mother. Wùnmí ò kì í ṣọmọ, kò ń ṣe ọmọ tó jẹ́ pé o lè fà mọ́ra. Then move on with your life. Nǹkan tó bá rí pé ó bá jáṣìírí ń bẹ̀, bọ́ síta kó tú. Má lọ bá àwọn olórí burúkú yẹn wọn bìkan. Àwọn olórí burúkú tó máa dé kọ́nà, wọ́n sì ń lọ fi ẹ́ ṣe yẹ̀yẹ́ ń bẹ̀. Wọ́n yìí máa dọ́rọ̀ ẹ sílẹ̀, wọ́n yìí máa fi ẹ́ ṣe yẹ̀yẹ́, wọ́n yìí máa wá bọ́ tán, wọ́n sì máa tẹ̀ sí ẹ lójú gidi gan. Ibi tó ti expect gan, ibi tó expect gan ló ti máa bá rẹ ní time. Ṣebí ìwà ọkọ ẹ náà ṣe ń parọ́ mọ́ pé ó ń ṣe drug, ó ń wọ́ke. Irọ́ tán máa wá pamọ́ ẹ lẹ́lẹ́kejì, ìwọ gan, Ọlọ́run jẹ́ kẹ́mi ẹ lè gbé ni, Kàrímọ́. So má wo gbogbo ìtàn tó ń gbé ẹ mọ́ra yẹn, má wo bẹ́ẹ̀ o. Bọ́ọ̀tà kò tú ọ̀rọ̀ síta, tú àṣírí síta, jẹ́ kí Wùnmí mọ̀ pé yes, ò kì í ṣẹ̀gbọ́n òṣì, ò kì í ṣẹ̀gbọ́n ìyàpò dúró tán. Irú Wùnmí yẹn kọ́ nìyàn ń back up, irú Wùnmí yẹn kọ́ nìyàn ń support. Ọmọ burúkú ni Wùnmí. Wùnmí tó lè kó ẹ síta bí ọmọ ọjọ́ 8, Wùnmí tó lè bọ́ta, tó lè lọ sọ fún àwọn blogger kan máa bú ẹ, kan máa sọ pọ́pọ́ ẹ ń ṣe drug. Ṣé o mọ̀ pé tó máa gbọ́rùn kan bẹ́ẹ̀ yẹn lamẹ́ríkà ń bíbá ẹ̀? Ibi tó ti yẹ kán lọ máa wó tú ìdí ẹ̀, wọ́n á tú ìdí ẹ̀ kọjá àyè. Ibi tó expect pọ́n máa tú ẹ dé, ìwọ àtọkọ ẹ̀, wọ́n á tú yín débẹ̀, wọ́n á tún ju bẹ́ẹ̀ lọ. So why tó wá lọ ń bá wọn, tó lọ ń bá wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé òun lọ bẹ̀bẹ̀, òun lọ bẹ̀bẹ̀ ni ojú ò tí kó lójú Wùnmí.
All right.
Jáde síta, kò tú àṣírí Wùnmí síta.
Ẹ ṣé gan.
Ẹ ló mọ mi, Yétúndé.
Ẹ tètè, ẹ obi 2 2 minutes mo ní because mo ti fẹ́ ẹ hold on, 2 2 minutes mo ní.
Yeah, ó dẹ̀ pé mi ló yẹ.
Ó yá, ẹ sọ̀rọ̀, 2 minutes.
Ẹ rí nǹkan tẹ́mi fi everybody, mo kí everybody. I think nǹkan tí Kàrímọ́ fi ń ṣe nǹkan tó ń ṣe ni pé ó mọ̀ pé there are some things tóun náà wà involved with tó jẹ́ pé tí òun bá tú gbogbo ọ̀rọ̀ yìí síta, ó máa affect òun náà. That is the way I'm saying it, because already she's been saying this, tó ń bá sọ báyìí, tó ń bá sọ báyìí, ojú mi máa ṣe nǹkan kan. But now tó tún lọ káàkiri lọ sí ọ̀dọ̀ team àwọn Wùmí, ó mọ̀ obviously pé team bí tóun lọ yìí, àwọn nǹkan tóun ò fẹ́ support, nǹkan tóun against, òun náà làwọn ibi tóun wà yìí wọ́n ń support. So definitely, tó bá since tó mọ orú nǹkan bẹ́ẹ̀ yẹn, kò yẹ kó tún máa lọ sí team wọn because they are not the same thing. Their mindset is different. So why is she going there? But nǹkan tẹ́mi feel ni pé there is still a lot tẹ́ pé òun náà mọ̀ sínú ara ẹ̀ tẹ́ pé ó máa involve ẹ̀ tí anything bá happen, tó bá expose sí Wùmí. Ó lè má pọ̀, yíyí àti ẹ lè má pọ̀ tó ti Wùmí, but òun náà wà involved nínú àwọn certain things. That is the way I see it, because you can see she was saying, ah, ẹ tó ń bá sọ nǹkan kan wípé Kó má ba yé ìjẹ́, kó má ṣe kinní pọ̀. But àwọn people yìí, wọ́n ń try láti curb ẹ̀ kó má sọ̀rọ̀ lọ títí. Wọ́n curb ẹ̀ pé ó ti tó, ó ti tó, ó ti tó. Definitely these people don't support Wunmi. They know definitely there's so many things pé wrong wrong thing làwọn ń ṣe, but they're just covering up, they just being evil. So that is nǹkan the way tẹ́mi ṣe rí ọ̀rọ̀ wọn, kọ́lọ́run ṣàánú bọ́. Then I like to ask something. Mi ò mọ àwọn tó wà ní UK. I said it last yesterday or day before yesterday pé protest wọ́n ní wọ́n lè ṣe because kò ní ìdáka kan máa sọ̀rọ̀ ká má ṣe any action. Tí wọ́n bá ṣe ṣe any protest ní Èkó because of this àwọn rogues tó wà lẹ́kọ̀ọ́, they can do it in Abuja. Káwọn èèyàn try láti arrange láti ṣe protest l'Abuja and kó dẹ̀ ṣe ní káwọn náà, ẹni tó bá wà ní UK láti ṣe and àwọn tó wà ní America. Is really really important. Let's expose this thing the way these people are doing. Kò wọ́n mọ̀ pé àwọn ṣe nǹkan tí ò dáa and they don't care. So please, we need to take action, not just by talking, talking. Yes, we talk, we talk as well because they can't keep us short. We talk, but we act as well.
Thank you.
Thank you.
Thank you very much. So, and Adija, ta ló tún kù mẹ́? Everybody ti sọ̀rọ̀, ẹ jọ̀ọ́. Ẹ yẹ ká máa lọ.
Àti ń fẹ́ sọ̀rọ̀ ni.
Ẹ yá sọ̀rọ̀. Quick one, ẹ jọ̀ọ́.
Ẹ Kọ́lẹ̀. Ẹ mọ̀ nǹkan tó ń ṣe Kàrímọ́ ni pé àwọn ipò yẹn, group méjì ni wọ́n ti pínra wọn sí méjì báyìí.
Ẹ
So wọ́n pè kan ní Tèmi. Tèmi yẹn ni wọ́n ti máa ń ba Kàrímọ́ jẹ́ tó máa ti ń bu. Ìtàn ń pè lẹ́mẹ̀fẹ̀m yẹn, ìyẹn ni Mercy Family tó yẹ pé wọ́n máa ń support Kàrímọ́. Olóṣè gbẹ́jọ́ lọ síbẹ̀ tó lọ fẹjọ́ Wùmí sun àwọn yẹn. Ẹjọ́ kò ní bàjẹ́ sun àwọn yẹn.
All right.
So wèrè ayé bàjẹ́ yẹn kẹ̀dẹ̀rẹ̀, ọ̀dọ̀ àwọn tèmi ẹ̀ ló sábà kó ló sábà máa ń lọ, wọ́n máa lọ sọ́dọ̀ MFM náà lẹ́kọ̀ọ̀kan. Ó padà wá síbẹ̀ yẹn náà nígbà tí Kàrímọ́ ń sọ̀rọ̀, ó padà wá síbẹ̀. Ó ní tó bá ti bí anybody dá níbẹ̀, ó wá síbẹ̀, ó sọ̀rọ̀ pé tó bá ti bí anybody dá, kó wá bá òun fà. Ó dẹ̀ drop rẹ̀ lẹ́yìn pé sọ̀rọ̀ yẹn. But wọ́n wá fi ọ̀rọ̀ cover up ọbẹ̀ Kàrímọ́ tún bínú again, ọbẹ̀ kọ́ sọ ọ̀rọ̀ sáàrin yẹn. Wọ́n sáré cover bẹ̀yẹn up, wọ́n fẹ́ sọ pé nǹkan tó sọ yẹn, ọ̀fẹ́ yẹ kí Kàrímọ́ rántí ọ̀rọ̀ tó sọ bẹ̀yẹn mọ́, sáré cover bẹ̀yẹn up. Meanwhile kẹ̀dẹ̀dẹ̀ àwọn dẹ̀ ń cover àárín yẹn ni wọ́n ti mọ̀ pé tí Kàrímọ́ bá tún gbọ́rọ̀ yẹn, wọ́n wá sọ pé ẹ kò ń ṣe kò ní bàjẹ́ ló ṣe nǹkan yẹn, pé bíyà wọ́n ti lọ clone account ẹ̀ lọ́ fi ń bá Kàrímọ́ sọ̀rọ̀ ní Messenger. Wọ́n ṣàn wọ́n náà excuse láti excuse àárín yẹn. Ṣé yàtọ̀ ń gbójú ìyá rẹ̀ ní fídíò tó ń sọ̀rọ̀ sí Kàrímọ́ direct tẹ̀wọ́n sọ pé bí ẹnìkan ló ń sọ̀rọ̀ yẹn. Àwọn ìpínlẹ̀ nǹkan tó ń ṣe náà, wọ́n kàn ń tọ́ láti wọ́n inú gbé yẹn. Ó dà kí Kàrímọ́ yẹn náà kẹ̀lẹ̀ rẹ̀, ó ti ó wà dọ́lí lórúkọ ẹ̀, dọ́lí kò ní sense kankan. Nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin ẹ̀ nìyẹn tó fi lọ síbẹ̀ nìyẹn.
All right. Ó ti wò ìgbà tó ń fóun ní support ń bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ pé jẹ́ ń lọ rojọ́ fún wọn.
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ gọ́gọ́ nìyẹn.
All right. Ẹ ṣé gan.
Lẹ́ni pé torí pé a ti fi Kàrímọ́ sílẹ̀, pé tá a fi sílẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta, ìgbéyàwó ló ń pa láyọ̀, torí tó bá ti di pé ó sọ pé òun ò ní sọ kí ní báyìí, a máa tún continue láti máa drag ẹ̀ ni. Kó má dẹ̀ gbàgbé pé òun ló sọ pé òun prescribe oògùn fún Wùmí, pé òun wà lórí ikọ́ pẹ̀lú wọn for more than one hour bí for a day, tóun fi ń prescribe oògùn tí wọ́n prescribe kíní kí náà ń pè oògùn pẹ̀lú injection tó ń gbà fún Mohbad. So kó má gbàgbé, ó dàbí kó fẹ́ ká padà máa, ó dàbí kó fẹ́ padà máa rán wa létí ká padà máa drag òun.
All right. Ẹ ṣé gan. Ẹ ṣé gan. A ní fi rí lè san fúnra wa dẹ̀ ní fi gbà o. Thank you. Aunty Bukky.
Ẹ bọ̀dá láti kí lẹ rí.
Ṣé ẹ ti sọ̀rọ̀ tán? Ẹ ní sọ̀rọ̀ tán.
Ah, mo ti sọ̀rọ̀. Ó yá, tí wọ́n bá bẹ̀rẹ̀ sí kí ó tún continue kí wọ́n máa wọ Kàrímọ́ onípọ̀mọ́. Èyí gbogbo ètò tá à ń kígbe, tí n bá bẹ, tí n bá sọ̀rọ̀, tó dẹ̀ sọ̀rọ̀ síta. Tí wọ́n náà bá tún wọ again.
Òun ló ti ń sọ fún yẹn sì ṣe wọ́n ti tákù ẹ̀, wọ́n ti sọ lójú ẹ̀ sí pé ọ̀rọ̀ wo ló fẹ́ sọ ò náṣìírí Wùnmí kankan tà, which is irọ́ ni. Ọ̀rọ̀ ń gbénú ẹ̀.
Ọ̀rọ̀ ń gbénú ẹ̀ o.
Ọ̀rọ̀ ń gbénú ẹ̀. So kò sígbà spirit Mohbad máa wọnú ẹ̀ kó má worry, ó máa padà sọ, kò sí bó ṣe lè rí.
Kó sọ ni o.
Tó kàn sọ pé Wùnmí ò náṣìírí kankan lọ́wọ́ ẹ̀ nìkan kìnìkan tọ́rọ̀ mi pé wọ́n fẹ́ máa shut up ẹnu ẹ̀, kó tètè sọ̀rọ̀ síta.
I don't suggest that anyone drags Wunmi for now, drags Karimo for now, because Karimo is playing a card. Because Karimo intentionally wants them to push her to the wall so she can have an excuse to say what she knows. I don't suggest that we drag Karimo for now. We should just encourage her to speak what she knows. Right now, I think she was initially on maybe Temi's platform, and then she deflected to the other platform, hoping that the other platform that she went to are welcoming and are more understanding. But it is clear that so far, the platforms, Wumi's platforms that she has been attending, has instead shown no iota of understanding to what she's trying to say. And she likes it that way because she is being pushed by them. We can notice that they intentionally want her to keep quiet without being sympathetic to what her feelings is all about. They are not interested in Karimo's feelings and they do not want to show any sort of empathy on her. Instead, they want her to just keep quiet. It's just like a child who is crying or a child who got bitten by a snake, and the father came to that child and began to ask that child to keep quiet and guide that child not to speak. But there is no how you can be bitten by a snake and you will not cry about it. It's absolutely normal. It is up to the father to tend to the injuries and to pet the child to silence. Because the father will do that because the father understands the pains of the snake bite. But when a child is bitten by the snake and the father yells at the child and asks the child to keep quiet, that is harsh. That is not fair because the father did not show empathy to the pains of the child. In this case, that is what is going on with Karimo and pro-Wunmi platforms. They want her to keep quiet. They want to insult her behind her back and then show fake love to her when she comes to the platform online. But they are just patronizing her, and she knows Karimo is smart. She's not a fool. Let's not think that she's a fool. She knows about this, but she needs a reason to speak so that she can say that after all, I came to you guys, I tried to speak to you guys, and you guys pushed me away. I tried to tell you guys my feelings, but you guys disrespected me. And what do you expect me to do? To keep quiet about my feelings? No, I got to speak out and have to listen and have to speak out to those who are ready to listen to me. And these are the people that are ready to listen to me. Because so far they've shown, although they are against me in the beginning, but they showed empathy to my pains. And it is there that I go to meet. And let's also understand Karimo psychology.